Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí gbogbo wa o. Mo kí wa kú déédé àsìkò yìí. Ohun tí a gbé wá lónìí lórí rally tí ó fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé tí ń ṣe June 12, 2021. Ọ̀pọ̀lọpọ̀ misconceptions ló lọ lórí ẹ̀. Àwọn kan ní wọ́n cancel rally ńjọ́ yẹn, àwọn kan ní wọ́n cancel. Oríṣiríṣi là ń gbọ́, intimidation lọ́tún lọ́sì. Àwọn security ní wọ́n bí ẹnìkan kú kán jáde. Yorùbá Nation dẹ̀ sọ pé ńjọ́ yẹn o, àwọn máa ṣe rally l'Ógùn State. Bóyá ikún ló lóko ni o, bí tàkúté ni, a lè sọ. Àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, today 10th, tomorrow 11th and Saturday 12th, ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn fi ń ṣe rally. Wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí látago 8 àárọ̀. Mo mọ̀ọ́mọ̀ play promo yẹn wọlé ni. Mo mọ̀ọ́mọ̀ play promo yẹn wọlé, promo rally tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, or let me say campaign awareness tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìlú Amẹ́ríkà. Àwọn ààrẹ Almoruf, wọ́n wà nínú àwọn tí wọ́n jẹ́ organizers, àwọn tá a jọ máa ń present. Ààrẹ Almoruf, gbogbo wa náà la mọ̀. Àwọn ni organizers àwọn rally yìí àti àwọn míì àtàwọn míì àtàwọn míì náà. Gbogbo yín tí ẹ̀ ń wò mí láti Amẹ́ríkà, gbogbo yín ni mo lù lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ ṣeun, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run Elédùmarè ó san wá lẹ́san, yóò sì jẹ́ ká rírè ń bẹ̀. Ìdààmú wa lọ́tún lọ́sì, àní bá kú pàdé ń bẹ̀ lágbára Ọlọ́run. Àwa ti Nàìjíríà náà, lágbára Ọlọ́run, on the 12th of this month, Ogun State is no going back. Ogun State is real. Ogun State rally is real. Àtàbẹ́kúta àti Ìjẹ̀bú láti máa ṣe méjèèjì simultaneously lágbára Ọlọ́run, ní àti Abẹ́òkúta àti Ìjẹ̀bú. Gbogbo ẹ̀yin ọmọ Ogun State, ẹ yá wa létí yín o, ẹ fún wa lásìkò yín. Ẹ má yẹ k'anybody dẹ́rù bà wá wípé ẹ bá jáde ńjọ́ yẹn, gbogbo yín la máa pàdánù. Kò sí ní tó jọ. Ení nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa là ń pariwo lé Mr President wípé gbogbo wa là ń sọ fún Mr President wípé ó yẹ kí wọ́n jáde sí security. Mr President bá ti dá gbogbo wa lóhùn. Ó ní káwọn governors kí wọ́n lọ jókòó jẹ́ o, òun ò ní interest nípa ètò ààbò fún ìlú. Wọ́n ní don't wait for government, for the federal government, for the security of your state. Mr President ní ká lọ jókòó jẹ́ o, kó ní kálukú lọ gbé cross yẹ. Mi ò rí káwọn èèyàn comment o. Kí ló ṣẹlẹ̀? Àbí network tún ní? Ṣé ẹ̀ ń rí mi ṣá? Èmi ń rí ẹ̀yin èèyàn bọ́, mi mọ̀ bóyá ẹ̀ ń rí mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment bóyá ẹ̀ ń rí mi àbẹ́ ẹ̀ rí mi, torí mi rí kí comment kankan wọlé látẹ̀kan. Mo kàn rí Princess Olúwarẹ̀mílẹ́kùn is watching lásán nìkan ni mo kàn rí. Tó wọ́n ní federal government says don't sit idle expecting me, the federal government, Mr President, to stop killer Fulani herdsmen in your state, Buhari tells governors. Ṣáà ti gbọ́ báyìí? Wọ́n sọ pé don't sit idle expecting me to stop killer Fulani herdsmen in your state, Buhari tells governors. Well, our governor, our Mr. President has spoken. Only President Muhammad Buhari has urged the governor to stop waiting for him to solve every problems for them, saying they should stop attacks by herdsmen in their state by themselves. Many states have been experiencing deadly attacks on agrarian communities by Fulani herdsmen, putting pressure on the president as commander-in-chief of the armed forces with the power to control the country's centralized security system. Wọ́n ní since he is Fulani, many Nigerians have also accused him of bias and lacking the political will to curb attacks by the nomadic herdsmen Who are also largely Fulanis. Ṣé ẹ ti gbọ́ báyìí? So Mr. President ní let every governors go and carry their cross in their state. Wọ́n láwọn ò ráyè tẹ́ní state o, àwọn ò lè bá yín ṣe security kankan o, kó ní kálukú kó lọ jà fún ìlú ẹ̀ o. Fúlàní ìbá àpáyín tán, Mr. President láwọn ò ní interest o nípa ìbáwa dáàbò bòlú. But my take is, àwa tí a jẹ́ ọmọ ìlú, wọ́n ní tí erin méjì bá ń jà, koríko bẹ̀ ló máa jìyà ẹ̀. How can a sitting president, and the funniest part ni pé constitution tá à ń lò lọ́wọ́lọ́wọ́, ó centralize gbogbo agbára sí federal ni. Láyé ìgbà kan, tí wọ́n bá gbé commissioner of police wá sí state kan, tí governor yẹn ò bá like ẹ̀, immediately ló máa sọ̀rọ̀ pé òun ò like commissioner of police ẹ̀, kan change ẹ̀. Wọ́n á dẹ̀ change ẹ̀ immediately. Governors ò lágbára rú ẹ̀ mọ́ sìn because the security of that state belongs to federal. A kàn pé àwọn governors wa ní chief security officer lógún ní state kọ̀ọ̀kan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ mọ́. According to the constitution, federal ní agbára, gbogbo agbára wà. That is why tẹ́ fi rí tó fi jẹ́ pé gbogbo àwọn nǹkan ìjà ogun, federal ló wà. Even àwọn barracks ta ní ní state, federal ló ń control wọn. Àwọn barracks, bóyá naval barracks ni o, bóyá army barracks ni o, bóyá police barrack ni o, bóyá air force barracks ni o, federal ló ń control wọn. They are answerable to federal, not state. Kò sí state governor kankan tó lè pàṣẹ fún wọn. All the security men belongs to federal, and this is the same federal tó sọ fún state sí pé ẹ má retí kí n bá yín dá sí i, mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Ìtọ́jú wa rí lẹ̀ ń rí yẹn o. And gbogbo agbára federal ni wọ́n centralize ẹ̀ sí. So wọ́n ní pé ní gbogbo ìgbà lẹ máa ń retí kí federal bá yín dá sí, kí federal gbàjà yín, gbogbo nǹkan lẹ̀ ń gbé wá federal. This time around, carry your cross. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ face àwọn herdsmen. And then tó wá tí mo tó ń ba èmi nínú jẹ́ ni pé where are the governors tó fẹ́ gbèjà wa? Ṣé governor tó jẹ́ pé lẹ́yìn ijọ́ kẹta síjọ́ kẹrin tí wọ́n ti pa àwọn èèyàn dànù nínú ìlú ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ yọjú sí wọn, ló ṣẹ̀ wá lọ sugar coat? Ṣé governor yẹn ni ká sọ? A normal governor, nǹkan yẹn ṣẹlẹ̀ yàjóyàjó, kò lè lọ́jọ́ yẹn láàárọ̀ ọjọ́ kejì, láàárọ̀ ọjọ́ Sunday yẹn, tàbọ̀sán ọjọ́ Sunday everything ti dáadáa ayọ̀ síbẹ̀. Irọ́ o, irọ́ o, rárá o, kò yọjú o. And this is what they are saying now. Definitely wọ́n sọ fún wa nìyẹn wípé aráàlú, you are on your own. Ẹ lọ sáwọn abroad káàkiri, ẹ jọ, ṣé state ló ń provide security? That is why tán fi ń gbogbo èèyàn ń pariwo ń gbà pé I need the state police, I need the community police. Ó rèé, federal lọ́lọ́pàá sáré bùtù, federal ló control ọlọ́pàá. State kankan ò ní police. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ṣé state ló ń control police yín? Ẹ ṣé state ló ń control police yín? Ẹ̀yin tẹ́ wà ní London, ṣé state ló ń control ọlọ́pàá yín? Ṣé kò sí state police? Ó ní sìn Nigeria Army lẹ́ máa máa gbọ́, Nigeria Police lẹ́ máa gbọ́, Nigeria Custom lẹ́, anything Nigeria, Nigeria belongs to federal. Now federal is saying that kò sí tó kàn wọ́n pẹ̀lú security, kí gbogbo state kọ̀ọ̀kan lọ carry cross ẹ̀. I couldn't imagine it. I couldn't imagine it. So ibi tá a ti bára wa la rí yìí o. Ibi tá a ti bára wa òun náà la rí yìí. Lánàá, tẹ́ bá gbàgbé, mo gbé case kan wá síbí báyìí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣá ní Ìbàdàn, ọ̀nà Ìbàdàn sí Jẹ̀bú. Fídíò kan wà ń bí láwọn tí lára àwọn tí wọ́n rí tí wọ́n ṣá tí wọ́n ráyè escape.
Ìwọ tó sì jókòó, tó sì believe pé everything is normal, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò tèní. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Mi ì tí ì rí anybody share so far. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share ẹ̀. Ìdí ni pé àwọn kan sì kùnú ọmọ Yorùbá sẹ́ tó sì jẹ́ die hard one Nigeria. In fact, gbogbo ń táwa ń pariwo, they don't believe in it. Wọ́n ní irọ́ ni, níbo náà ti ṣáyàn, irọ́ ni, níbo náà ti ṣe kinní kan. Despite the fact a tún fi fídíò ìgọ̀gọ̀ wọn, wọ́n tún ẹnìkan tún bi mí pé kí l'assurance wípé sẹ́yìn káwọn Fúlàní mọ́bẹ̀, ẹ̀yìn rí wọ́n rí àwọn Fúlàní mú páwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. This is where we find ourselves. N tó ń ṣẹlẹ̀ sí Yorùbá lọ́wọ́lọ́wọ́ lẹ̀ rí yẹn. Àwọn Yorùbá kan sì kù tó sì wà níbì kan tó ń sọ fún yín pé kò jọ́sẹ̀, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ sí Nàìjíríà, kò sí ní tó ń ṣẹlẹ̀ la Fúlàní ò ṣe nǹkan kan fáwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n mú Ṣàgámù yẹn, wọ́n ń ṣe Fúlàní. The same Ìgàngàn, àwọn tí ọwọ́ wọn tó náà Fúlàní, tí ìbáyé pé ká má máa sọ fẹnu gbogbo ẹnu sọ̀rọ̀, àwọn ẹni yẹn náà wọ́n ń ṣe Fúlàní. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ káre. Àwọn kọ̀ọ̀kan àti ń ríṣẹ́ yín. Odindi trailer load, mi ò lè show ẹ̀, mi lè show fídíò yẹn. Wọ́n á mú fún, wọ́n á flag fídíò mi fún graphics torí pé ó worst. Mo mọ̀ pé ìkọ̀ọ̀kan á ti rí àwọn Fúlàní tó ń load ara wọn tó fẹ́ wá pa wá pakúpa ńlẹ̀ Yorùbá. Ọlọ́ndẹ̀ bá wa mú wọn sẹ́mú ni wọ́n ṣe wọ́n ní accident gbogbo wọn. Bóyá ló lẹ́kọ̀ọ́ ẹnì kan tó yé inú wọn, wọ́n lé wọn lẹ̀ báyìí ni bígbà tí wọn bá yọ ẹja nù pálí. Wọ́n send fídíò, ó ti tẹ́ni 10 tó ti send fídíò ẹ̀ sí bẹ́ẹ̀ tí mi lè gbé, kódà mi lè post ẹ̀ sí YouTube. Tí n bá post ẹ̀, wọ́n á flag fídíò yẹn fún graphics. Ó ti pọ̀, ó worst, ó worst. Ẹni tó bá ti wò ó nu WhatsApp, well, àbí tẹ́ bá wò lọ́dọ̀ àwọn míì tó lẹ́mìí tí wọ́n ò tí ì monetize YouTube wọn, fine, but irú wa ò gbọ́dọ̀ post ẹ̀, wọ́n á flag ẹ̀. Mo rí fídíò yẹn, inú mi dùn. Ṣe rí ní ìgbà kan tó tọrọ bá délẹ̀ ká bára wa sọ, bákan ni àwọn tí wọ́n jagun jálumi, bákan ni wọ́n ṣe ṣẹ́gun. Àwọn tí wọ́n jagun jálumi, bákan ni wọ́n ṣe ṣẹ́gun fún ilẹ̀ Yorùbá. But lónìí, àwọn èèyàn ò wọ́n rí bí nǹkan tó necessary mọ́. Everybody jókòó sí comfort zone pé kí ló fẹ́ sára bí ẹ jẹ́ kó máa pa àwọn èèyàn níṣó, àbí everybody ń retí agbára ológun. Sójú wa la ṣe rí kan lánàá náà tí wọ́n kó wá, tí wọ́n pera wọn ní àwọn army tí wọ́n kó wá. Sójú wa la ṣe rí tí kan ńlá rẹ̀ lọ́bẹ̀ lórí, which means ó lóògùn tó ń lò, ó ní oògùn tó ń lò. Ṣáwọn yẹn la fẹ́ jókòó tì? Bákan làwọn bàbá wa ṣe ṣẹ́gun fúnlẹ̀ Yorùbá. Àkọ́kọ́jà Fúlàní àti Yorùbá kọ́ leléyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ wo ta ni Fúlàní. Ṣé mi ò kúkú fi bẹ́ẹ̀ mọ̀ pọ̀rọ̀ ilé le tó yìí kí mo kí n tó kí n tó kí kémi tó ṣe ta ni Fúlàní jáde. Mo ti gbọ́ o, mò ń ka, mo kúkú ń ka wa kíkún mi, mò ń ka o, mò ń ka comment yín. Wọn announce mọ́, kò sẹ́ni tó announce mọ́ o. Gbogbo ibi tó ń lọ sí, wọn announce ẹ̀ mọ́, but rally, dandan ni ká announce rally. So ohun tí mò ń try láti sọ ni pé bákan làwọn bàbá wa ṣe ṣe lánàá. Ibi tí wọ́n ti l'accident yẹn, kò sí nǹkan tó burú. Ẹni bá ní nǹkan tó lè fi yánlẹ̀, mọ́tò wọn wọlé Yorùbá báyìí kó máa di sẹ́mú ni. Wọ́n ń dénú gbó Yorùbá tí wọ́n fẹ́ kóra wọn sí yẹn báyìí, kéjò bẹ́ẹ̀ sì ní ṣọ́ wọn from right, left, center and back ni kọ́ máa mọ ibi téjò yẹn ti wá. Àwọn kan wà tán nírú agbára yẹn, àwọn kan wà tán nírú agbára yẹn. Ó làwọn bàbá yẹn lò fi ṣẹ́gun gbà yẹn. Tó bá jẹ́ pọ́nà táwọn mọ̀ nìyẹn tán fẹ́ máa fi pa wá, kò sí tó burú. Ẹ̀yin tẹ́ ẹ bá mọrú ọ̀nà bẹ́ẹ̀ náà, ẹ lọ gbẹ̀mí ò mọrú ọ̀nà bẹ́ẹ̀.
Mi kì í gbarú ọ̀nà bẹ́ẹ̀, but ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́ tá à ń rí, tẹ́ ẹ ń display ẹ̀ lórí fídíò, ẹ má jẹ́ kó jórí fídíò nìkan. Ẹ lọ ṣe, you can do it. Irú gàngàn tó lọ yẹn, káwọn ẹni yẹn ti ró ojú ọ̀nà wọn lẹ̀, kí Fúlàní wọlé báyìí, kọ́kọ́ dojú kọra wọn, kọ́ bẹ̀ sí ní sára wọn títọ́ máa fi sára wọn pa. Ṣé fẹ́ wá pa wá ní kójókù wọn náà máa bá ń jọ́ kejì yáwọ́ta. Bàbá Oòduà àbí kí náà pé máà tí mo gbé wá ń jọ́ kan, ó ti tẹ́ni mẹ́ta ń sìn tí mo ti gbé wá rú ẹ̀ tí wọ́n display agbára, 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 agbára. Kí ló dé tẹ́ lè lò wọ́n? Lè mú yín lu yín pé ẹ pa wọ́n, ẹ̀yin kọ́ sẹ́yìn lẹ pa wọ́n ni. Self defence náà ń perú ẹ̀. Bàbá kan ni wọ́n lọ ká mọ́lé, ó lóun wo tẹ́lì pẹ̀lú àwọn ọmọ òun. Èmi náà mo post fídíò yẹn. Wọ́n lọ ka mọ́lé, olóhùn ó ń wo tẹ́lì pẹ̀lú àwọn, olóhùn kàn ń gbóhùn, ó kàn ń gbóhùn. Wọ́n dẹ̀ àwọn kan ń sọ̀rọ̀ ń ta àwọn wo ni oníkóhùn tó mọ tó ṣẹlẹ̀. Wọ́n ti kì í mọ́lẹ̀, wọ́n ti wọlé, wọ́n wọ́ bàbá yẹn síta lẹ́yìn lílù tán lù kúkú, ó máa kú, ó máa yè. Wọ́n kàn gbébọn ni, gbàù ni wọ́n yìn mọ́. Ìbọn yẹn dẹ̀ bá ìdí jáde, ó lọ pa àwọn Fúlàní yẹn. Kódà ó já ẹni tó yìnbọn yẹn, ó já jálajàla ni. Irú àwọn ẹni alágbára bẹ́ẹ̀ yẹn, irú ìlú tán bá wà, ẹ jẹ́ kán róòlù wọn lágbára. Káwọn Fúlàní yẹn dé báyìí pé a ti kóra wa dé, a fẹ́ wá pẹ̀yìn aráàlú yìí o, wọ́n ń tẹ́sẹ̀ wọlú yẹn báyìí kí wọ́n dojú kọra wọn ni, kọ́ bẹ̀rẹ̀ sí ní sára wọn títí kójókù wọn làwọn aráàlú máa bá lẹ̀ gele mọ́. Yorùbá nírú agbára yẹn. Ṣé bẹ́ẹ̀ lágbára kan tẹ́ fi ń pe ẹni wà ń lu òyìnbó padà wálé? Ẹ bá fẹ́ ṣèkà, yóò bẹ́ ṣerú nǹkan yẹn fún àwọn Fúlàní ìsìn. Federal government ẹ̀ ń bẹ̀rù, ó ti sọ fún yín pé kó ní kálukú lọ take care ẹ̀, òun ò ní interest inú pé wọ́n fẹ́ protect ìlú kan. But federal government tó sọ̀rọ̀ yẹn, ẹ máa wò ó, tí wọ́n bá rí tí ìlú kan tó bá dá sẹ̀ríà fáwọn Fúlàní yẹn, ẹ rí i pé wọ́n á kó àwọn army wá sínú ìlú yẹn. Ẹni tó ní kẹ́ lọ take care ara yín yẹn o, ó máa immediately náà máa ní wọ́n máa instruct àwọn army kan wá, kí wọ́n déédéé rí kí ìlú kan kó pa àwọn màálù wọn rẹpẹtẹ sílẹ̀, káwọn Fúlàní yẹn kú rẹpẹtẹ sílẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá gbọ́, ẹ̀rí pọ́n máa kó àwọn army wá. Irú tó ṣẹlẹ̀ ní Gọ̀gàn yẹn, kó dáwọn ará Gọ̀gàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn Fúlàní, ẹ rí i pé wọ́n á kó àwọn army wá bẹ́ẹ̀. Ẹ̀yin rí kí security kan sọ pé àwọn gbọ́? Ẹ gbọ́ k'Àbújá sọ̀rọ̀ ẹ̀ rárá? Ẹ gbọ́ kán tiẹ̀ jókòó ní FEC, Federal Executive Council meeting wọn, kán dárúkọ Gọ̀gàn yẹn pé nǹkan báyìí ṣẹlẹ̀ rí? Ẹ gbọ́ kán dárúkọ Yorùbá axis pé àkànkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o? Ẹ gbọ́ kán sọ́rí? They will never, torí pé tí aburú kan bá ṣẹlẹ̀ sí ọmọ mẹ̀kúnnù, wọn á ní irun bí lọ nílùú ni, irun bí sì ń lọ lù sí ni. Ṣùgbọ́n tó bá di wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó lọ ṣẹlẹ̀ sọmọ ọba, wọ́n á lè mọ̀wọ́lù èèmọ̀ tí ìwọ̀lù ń sìn. Mẹ̀kúnnù ló sì ń ṣẹlẹ̀ sí, Yorùbá tí ò lágbára ló ń ṣẹlẹ̀ sí. Fúlàní ló ń jẹ lọ, ló ń pa ọmọ Yorùbá bó ṣe wù wọ́n. So kò tí wọ́n tí rí bí nǹkan kan, irun bí lọ́ ń lù ni. Bọ̀tẹ̀ yẹn jẹ́ kó jẹ́ pé Yorùbá ló bẹ̀ sí ní upper hand. Kàn gbọ́ pé lẹ́kọ̀ọ́ wọ́n pa 1,000 Fúlàní, ní Ogun State wọ́n pa 5,000 Fúlàní, lọ́yọ̀ State wọ́n ti pa 10,000. Ẹ ríran wo ló ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò tẹ̀rín yẹn náà ṣe ń lọ ṣẹlẹ̀ àwọn ará Yíbò, because wọ́n ń pa ségesège sáwọn Fúlàní yẹn lára, wọ́n ń dá sẹ̀ríà fún wọn, àwọn yẹn ń gba ìlú wọn lọ́wọ́ wọn. Wọ́n fẹ́ máa ṣe ń tán ṣe ńlẹ̀ Yorùbá yìí fún àwọn Yíbò, àwọn yẹn ò gbà. Lẹ́sẹ̀ ń rí tí wọ́n ń kó gbogbo security ayé lọ síbẹ̀, lọ ṣẹ́ẹ̀lì wọn mẹ́bẹ̀ yẹn, torí pé èèmọ̀ ló ń wọ̀lú ń bẹ̀. Ọmọ tálíkà ló ń kí àwọn ọmọ tí wọ́n mọ́lẹ̀ ni wọ́n ń dá sẹ̀ríà fún wọn. That is why tẹ́ fi ń rí tí wọ́n fi ń kó odindi àìmọye security náà ti ń kó lọ bẹ̀ bí ẹni pé wọ́n fẹ́ jagun. Àìmọye àwọn tó ti lọ bọ́ǹbù dànù mọ́bẹ̀. Bọ̀tẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn Fúlàní yẹn ló ń pa wọ́n pakúpa, ẹ̀ ní gbọ́kàn dá sí, because normal thing ni. Òun lẹ ṣe gbọ́ tó sọ fún wa sìn, wọn ò ní sọ sẹ́m nípa ẹ̀ rárá rẹ̀ ní gbọ́. Gbogbo àwọn tó kú ní Gàngàn, àwọn tó kú Ṣàgámù, àwọn tó kú káwọn kú ni, kò sí tó kàn wọ́n. Ẹ̀yin tá ń béèrè níbo ni rally, mo ti sọ fún yín, lágbára Ọlọ́run, June 12, Ogun State ní rally. Ẹ̀yin tẹ́ wá wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, wọ́n ń ṣe rally lọ́wọ́lọ́wọ́ báyìí ní US.
Bóyá kí n tún play promo yẹn kẹ́ ẹ lè mọ venue. Èmi ò dá Amẹ́ríkà rí, èmi ò mọ venue, mọ orúkọ venue yẹn. Ẹ̀hẹ́n. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbá Amẹ́ríkà, màá tún tún kinní yẹn play fún yín sìn kẹ́ ẹ gbọ́ venue yẹn. Lọ́lọ́mú ẹ̀ ń bá yín sọ̀rọ̀ ìlágbára Ọlọ́run, wọn wà ń bẹ̀.
Jáde fún ìwọ́de ńlá ti òmìnira ilẹ̀ Yorùbá ní ìlú Washington DC ní Black Lives Matter Plaza lẹ́gbẹ̀ẹ́ White House láti ọjọ́ 10 sí ọjọ́ 12 oṣù kẹfà.
Wọ́n ní Washington DC, Black Lives Plaza lẹ́gbẹ̀ẹ́ White House láti 10th, which is today, 11th Friday tomorrow, and 12th Saturday. So ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò ní wọ́n máa náà fi ń ṣe rally yẹn ní US. So Black Lives Plaza lẹ́gbẹ̀ẹ́ White House, mo dẹ̀ rò pé White House ní presidential house wọn. So létí ibẹ̀ nígbà tá, oh God, káwọn èèyàn wá láwọn gbé rally lọ Àbújá, àwọn ló ń ṣe rally, wọ́n á pa gbogbo wọn bọ̀ ni. White House ni wọ́n lọ ní US, níbi tán ti respect fundamental human rights. Ibẹ̀ ni wọ́n ti ń lọ ń ṣe rally yẹn tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn. They will even protect them. Ẹ̀tún rọ́lọ́pàá tó máa surround wọn, tó máa protect wọn. Tiwa àfi kí wọ́n gbé Hilux 12 kan máa fi lé àwọn èèyàn tí ò ṣẹ̀ tí ò rò kan máa fi lé wọn kiri.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.